Ìyá Monimos, ìyá yẹn jáde, ó ṣàdúrà fún ẹ. Lizzy, kí ló fẹ́? Ìyá Monimos, àbí kí lórúkọ sísà yẹn? Wọ́n ṣàdúrà fún ẹ, màmá yẹn ṣàdúrà fún ẹ, ó ju ìyá tó bí ẹ lọ. Ìyá ò rí jájẹ nígbà tí ìyá ẹ wà láyé. Lizzy, ìyá ẹ kò fáìn bí ìyá yẹn. Ìyá títí ẹ, wọ́n ròyìn bí ìyá ṣe jẹ ìyá ẹ, ìyá jẹ ìyá, ìyá jẹ ìyá ẹ kù ni. Orí màmá Monimos bó ṣe fresh lára. Ìyá yẹn rí jájẹ, orí ilé gidi gbé. Ìyá yẹn lo fóònù tán lè fi ṣe show. Ìyá tí ẹ ò ní fóònù. Kí ni fóònù nọ́mbà ìyá ẹ? Ó máa ń pèèyàn láti sọ pé kán lọ gbé fóònù fún ìyá ẹ. Ìyá ò ní fóònù, Lizzy.
Ẹ̀yin èèyàn wa, a sì máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́, ṣùgbọ́n ò kí a tún tẹ̀síwájú. Kí ló tún fa ìjà arábìnrin yìí pẹ̀lú Lizzy Anjorin báyìí? Ọ̀rọ̀ ìyá Monimos náà ló tún fàjà. Bí Lizzy ṣe disrespect ìyá Monimos, òun ló tún fàjà lẹ́ẹ̀rin Lizzy àti arábìnrin yìí, tí arábìnrin fi ń gbé Lizzy àti ìyá rẹ̀ ṣépè. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ.
Ní 2012, táwọn èèyàn ti ń lo fóònù láti 2010. 2010 ni mo ti ń lo fóònù. Táwọn èèyàn ti ń lo fóònù láti 2010. Ìyá ẹ̀ kú ní 2012, kò ní fóònù lọ́wọ́. O mọ̀ pé ìyá ẹ̀, inú ìṣẹ́ ní ìyá ẹ̀ kú sí. Ìtàn ìyá ẹ̀ bá di gan. Ìwé ẹ̀kọ́ ló máa jáde fún ìyá Monimos yẹn. Ìyá Monimos ń lo idle phone, ó ń lo fóònù tó lè fi ní WhatsApp, tó lè fi ṣe Facebook. Òbí pé ó better jù ìyá ẹ̀ ló tún wọṣọ gidi. Ìyá yẹn tún ń lo jewelry. Ìyá títí ẹ, wọn ò lè ṣe obituary. Ìyá oníyà ló fẹ́ lọ yá pé kán lo picture ẹ̀ fún obituary. Ibi tí ayé ìyá ẹ̀ worst dé, Lizzy, o ò lè lo picture ìyá ẹ̀ nígbà tí ìyá ẹ̀ kú. Wọ́n ló máa nítorí lè ṣe máa bọ́ síta máa bú ìyá oníyà ìgbà tó yẹ pé ìyá ẹ̀ ṣá málámálá ni, kò ṣe rí inú ayé. O ò ní fọ́tò ìyá ẹ̀ gan, o ò ní fọ́tò ìyá ẹ̀. Ìwọ ọmọ òṣì tó yẹ pé ebi ló fi pa ìyá ẹ̀ kú, ìwọ ló fẹ́ máa bú ìyá Monimos. Ìwọ ló fẹ́ máa búyàn pé àgàn, ìwọ tó ò bímọ sáyé. Lizzy ò lọ́mọ láyé náà, láàrin èmi àti ò bímọ. Rótìmí ló lọmọ tó gbé wá, ó jí ọmọ gbé láti Amẹ́ríkà ni. Ó lọ́mọ náà. Ìwọ fẹ́ ló máa bú ẹnìkan págàn ni? Ṣé wọ́n lè sọ fún èèyàn kan kágàn? Ìwọ tọ́lọ́hun ò fún lọ́mọ. Ọmọ Jàgùnmẹ̀ ní Rótìmí, ó bá wọn tọ́ ni, nítorí pé ìyá tó bí Jàgùnmẹ̀ tí wọ́n yìnbọn pa Jàgùnmẹ̀, ìyá tó bí ìyá yẹn náà ti kú sóòsò sẹ́ni tó máa tọ́ Rótìmí. Tó bẹ́ẹ̀ ló ṣe mú Rótìmí sọ́dọ̀. Rótìmí ò ń ṣọmọ ẹ̀, ò bímọ. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọmọ ọdún mélòó ni ìyá láyà ẹ̀ tó fẹ́ bí Rótìmí? Ó bímọ sáyé náà. Tó bẹ́ẹ̀ ló ṣe ló máa ń ṣe ń sáré ṣépè fọmọ. Tó bẹ́ẹ̀ ló máa ń ṣe ń sáré pèèyàn lágàn. Ta ni ìyá láyà ẹ̀ tó tó Ọlọ́run ní ìṣẹ́jú àyá láti pa Florida dànù, láti lò ó pa ní gbòǹgbò? Kò tó Ọlọ́run ní ìṣẹ́jú àyá láti fi Florida dá ẹ lójú. Kò tó Ọlọ́run ní ìṣẹ́jú àyá. Ta ni wọ́ láti pèèyàn lágàn? Ibi ìbàlẹ̀ la máa wà tá a máa bá Monimos, tá a máa bá kó ọmọ jáde. Monimos á gbé ọmọ títí ẹ̀jọ́ lágbára ẹ̀jẹ̀ Jésù, pé torí pé o tiẹ̀ wá ń pè ní àgàn, Ọlọ́run Kristi ti Jésù Kristi ó máa là lọ, ó máa là á. Wọ́n pè ní ìyá bákanbàkan. Wọ́n forúkọ ọmọ tiẹ̀ pé ọmọ tó máa jáde láti inú ẹ̀, torí ìkànnì ẹ kò yẹ.